Ó ṣeé ṣe kó ti gbọ́ bàrí, kán ní a sọ̀rọ̀ alọ àbí kán gbọ́ wàásù, kán wí títí ayérayé, títí ayérayé, kí ayérayé kéètì gùn tó. Òní mo mú sọ̀ lóní lórí ayérayé. Ayérayé jẹ́ ìran ọdún kéè lópin kọ́ ọmọnìyàn á lò lẹ́yìn ìgbà kó bá finú ayé yìí káyà kó bá fi sílẹ̀. Ayérayé ó jẹ́ ibi àìlópin, ó jẹ́ ibi kan jẹ́ pé kọ́nìyàn bá ti bẹ̀rẹ̀ rẹ̀, ẹ̀ wá sọ parí o, títí láéláé lọ́nà ya gbébẹ̀. Ibi méjì ló ti yóò lo ayérayé ni. Ṣùgbọ́n mo gbàdúrà kélúkétó wàásù kan ti gbọ́ àti kété ògbani nímọ̀ràn kan ti gbọ́, Ọlọ́run Olódùmarè á jẹ́ ọyọ́ yan ibi àyèyè. Báwo la ayérayé kan ṣe gùn tó? Ọnìkan níjà kó ṣàkàwé rẹ̀ o nínú àkọsílẹ̀ mọ́ ká. Ayérayé ọkàn fẹ́ ṣe àkọsílẹ̀, ọkàn fẹ́ ṣe bí àwòrán pé kọ̀nìyàn fẹ́ mọ ká ayérayé ké ti gùn tó. Kan bá sọ̀rọ̀ ṣẹ́jú kan láyérayé, yóò dàbí ìgbà kan ọmọ kékeré, ọmọ jòjòló, ọmọ kan jẹ́ pé ṣe lè ṣiṣẹ́ rìn, yóò ṣe ṣe tẹ̀tẹ́, kàn rìn mú ufe òbomi kọ́ọ̀pù, kàn mú lé ọmọ nì lọ kọjá kan lọ sétí òkun. Kẹ̀yà gbọ́n, kẹ̀yà bomi létí òkun ni, kẹ̀yà dà á síbì kan, àyà bu kọ́ọ̀pù kan, àyà dà á síbì kan. Ìkété àkókò kan ọmọ kékeré ni, kẹ́ ẹ̀ lágbára ni, ọmọ léjeléje ni, ọmọ tẹ̀tẹ̀ ni, ìkété àkókò kan ọmọ ni á lò ká mú mú ùbomi ni, ukèrè ni, ká yà mú bomi ẹ láàmú omi òkun títí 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 ká ṣiṣẹ́ ni títí tí kẹ́ á rẹ́ ẹ́, àbí kọ́ bá rẹ́ kó èdè sinmi. Ṣùgbọ́n àṣà ìṣàṣeyọrí níjọ́ kan kan jẹ́ pé a ti gbọ́n gétí omi òkun ni, a gbọ́n tẹ pa, a gbọ́n gbẹ pápó ẹ́ omi kan jẹ́ pé pumping machine gan àti ẹ́ńjìnì lílá kẹ́yọ̀ fà dànù tí ikọ́ bá kàn ṣe é ṣe kọ́ ọmọ kékeré ṣe rúmbà kó rí ṣe kọ́ dẹ̀ gbọ́n mi òkun kọ́ gbọ́n gbẹ pátá po gírò. Ẹ à jẹ́ pé ọmọ ni ọ ṣẹ̀ṣẹ̀ lo ìṣẹ́jú àáyá kan, ẹ ṣe ìṣẹ́jú kan o, kàn ń pè ní ìṣẹ́jú àáyá 60. Ọ̀kan nínú 60 ká jẹ́ ká rò papọ̀ ká jẹ́ ìṣẹ́jú kan ni, ẹ à jẹ́ pé ọ̀nì òun ṣẹ̀ṣẹ̀ lò nínú ayérayé. Èyí ní ṣàkàwé ọ̀wí ayérayé èsì ibi kọ̀nìyàn mi ṣeré o, èsì ibi kọ̀nìyàn lọ sí pẹ̀lú àṣìṣe, èsì ibi kọ̀nìyàn kú kẹ́yà bẹ̀rẹ̀ láì lùrètí. Òní yẹ kó mú múra sílẹ̀ kó bèèrè lọ́ra rẹ ẹ́ kó ti gùn tó nì, ibo ni mo ti fẹ́ lo ayérayé mi? Kíní kan ni mo fẹ́ kọ́ mọ̀ lóní o. Kàn bá ti bí ọ sáyé, gbàrà kan bí ọ sáyé, ìjọ ń lọ bẹ̀rẹ̀ sí í mí, ìjọ ń lọ dọni ayérayé. Ayérayé ta ká etí bẹ́ ẹ̀ ọlẹ́jọ́ kó lo gọ́ọ̀rọ̀ ọdún, kó dẹ̀ lo 50 lórí rẹ̀, ìjọ kan níjọ́ kan làwọn tan ara ẹ jẹ́ kó bá ti ṣe ẹjọ́ bíbá ni a ó gba ọdún ọdún kan ní wàá lọ gba ọdún náà á rí rí. Kọ́ mọ̀ wí gbàrà kan bá ti bí ọ sáyé bá ní ọ bẹ̀rẹ̀ ayérayé ni. Ṣùgbọ́n kúkú bá pa ọ́ lípò padà, á kàn ṣí ọ lípò padà kó láyé yìí, á gbé ọ lọ sáyé ọ̀hún ni, wàá rí abẹ̀rẹ̀ ayérayé. Gbà ká fẹ́ lò lórí ayé ti bẹ́ẹ̀ bá ó kéré jọjọ. Ìdílé yìí kò jẹ́ pé ẹ yẹ kó mú àjẹbárun, ìṣekúṣe, ìwàkuwà, ẹ̀ṣẹ̀ nínú ayé líbe mọ̀ mú ba ọjọ́ ọ̀la ayérayé rẹ̀, mọ̀ mú ba jẹ́. Mọ̀ mú kò bìrìbìrì, ihò kíkó jẹ, oògùn olóró, òṣèlú ṣíṣe, kàn panijayé, kàn kí ó jọ lọ́nà lọ́nà gba, kọ́nìyàn ṣe ìgbéyàwó, kẹ́kọ̀ọ́ obìnrin aká, kẹ́ yálé ọkùnrin aká, kọ́nìyàn lóòrán. Mo bá ní mo fẹ́ dà lẹ́yìn ìgbà bá ṣàrẹ orílẹ̀-èdè mi tán, mo fẹ́ ṣàrẹ Áfíríkà, ilẹ̀, mo fẹ́ ṣàrẹ kété Amẹ́ríkà. Mo jí kété ìlépa ni, mo jẹ́ díjú rẹ, mo jẹ́ fọ́jú rẹ sí ayérayé. Kété òun kò gbé kalẹ̀ kó wọ́n fẹ́ ṣe, rántí o pé ikú òun ni àkàbà ká so á pọ̀ pẹ̀lú láti ayérayé ti bí káyà títí dé ayérayé èyí kò dúró èdè á lẹ́yìn òrẹ́yìn. Ayérayé èyí kò dúró èdè á ní èlòpin o, ibi méjì péré ló ti yóò lò kó orí bá kó ọ yọ, kó ọ náà bá dẹ̀ fọwọ́sowọ́pọ̀ kọ̀nà kan Ọlọ́run ti là kalẹ̀. Nínú Jòhánù orí 3 ẹsẹ̀ 3, ẹ lọ ẹtọ́ lọ ẹtọ́ ni mo wí fún ọ.
Kó bá mọ̀ ṣe pé wọ́n tú ọ̀nìyàn bí, yẹ yọ̀rù ìjọba Ọlọ́run. Wọ́n yóò lo ayérayé rẹ níjọba Ọlọ́run o. Wọ́n dẹ̀ yọ yàn láti lò ní ọ̀run àpáàdì àti adágún iná. Ṣùgbọ́n mo rọ̀ ọ́ lónìí o, èyí kò pé ọ jù, òun ní kó ronú padà, kó jẹ́ ẹ̀ṣẹ̀ rẹ. Wí Jésù, mo gbàgbọ́, wí ikú kò kú ní èṣù kú yàṣá. Wo kú láti ta ẹ̀jẹ̀ rẹ sílẹ̀ fún ìmúkúrò ẹ̀ṣẹ̀ mi, láti dáríjì mi, láti mú mi lọ sọ́run rere. Ẹ̀ jàre dáríjì mi, gbà mí, gbà mí sínú ìjọba rẹ. Á dẹ̀ gbà ọ́, á dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́, á kọ orúkọ rẹ sínú ìwé yìí, á jẹ́ pé ó di ọmọ Ọlọ́run. Ayérayé yà o, kó bá ti pojú rẹ̀ dénú ayé líbe, wọ́n kọjá láti inú ayérayé tibé sínú ayérayé tọ̀hún. Ẹ̀ dẹ̀ sí ẹ̀ sí àtúnwá, ẹ̀ sáyé àtúnwá, ẹ̀ sì pèyìndà, ẹ̀ sì kẹ̀jẹ́ jí mi ṣàtúnṣe líbe níbi kan wí ọ̀yàn ti jùyà dẹ̀, ẹ̀ kọ́ àyè ti jùyà dẹ̀, à ń jákun yí rẹ́kọ̀dù rẹ̀, à ń yí padà rọ́. Ayérayé, ayérayé, ibi sọ̀tẹ̀ á lò ó. Òjó lórúkọ mi, ọmọ Àbálábíntán. Múra torí ayérayé ibi àìlópin ní ire o.